Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin abiyamọ ayé. Tèmilọ́lá Agboola lórúkọ mi, Ẹniọlá, a mother of mo ní ọmọ mẹ́ta, single mom ni mo jẹ́ láti 17 years. Mo ti ń dá cater fáwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ti rí fídíò tó ṣẹlẹ̀ ibi tí àwọn neighbors mi tó ti nà mí. Ẹ jọ̀ọ́, tó nà mí, tó nà àwọn, fọ́lẹ̀kùn wọlé, wọ́n nà mí, wọ́n nà àwọn. Ẹ jọ̀ọ́, láti ìgbà yẹn, this ibi tá a wà yìí kò rọgbọ mọ́. Ẹ wo, wọ́n threaten mi, wọ́n threaten àwọn ọmọ mi, wọ́n láwọn máa pa wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀, ẹ ràn mí lọ́wọ́ nípa tilé. Ẹ gbé wa kúrò bíbá. Ẹ jọ̀ọ́, ẹ gbálé mi fún mi. Ẹ má jẹ́ kó pa mí, kó pa àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, nípa ti ilé, ẹ gbé wa kúrò bíbá, ẹ gbà mí, ẹ gbé wa kúrò bí. Ẹ má jẹ́ kó pa mí, kó pa àwọn ọmọ mi. Odidi ọmọ mẹ́ta tí mo ti ń cater fún láti
Oríṣiríṣi nígbà yẹn kí mi ò gbọ́ rí. Ó bímọ mẹ́ta, ó ní kán wá gbalé fún ẹ. O ò níṣẹ́ lọ́wọ́, ò ń bímọ mẹ́ta. Ta ló ń bí ẹyọ kan tá a mú kan tí wò tá di tá lọ sí hospital, tá ní kó bá ń rán òbò ń pa bí òun ṣe wọ̀? Ta ló ń ṣe family planning? Ta ló ń lo coil bí òun ṣe wọ̀? Ó bímọ mẹ́ta, wá ní kí wọ́n jọ kán gbé ẹ kúrò ń bí inú ilé tó ń gbé lórí rèkèrèkè. Ẹni tó ń ṣiṣẹ́ oṣù gan ò rí ibi tó ń gbé gbé. Òun ló fi scarf sórí, tó gbé scarf tó wà lórí ẹ̀ yìí. Ẹni tó ń gbowó gidi gan, tó máa jí láàárọ̀, tó máa lọ síbi iṣẹ́ ní 5 a.m., tó máa wọlé lóru, kò rí wé. Kí lẹ tiẹ̀ sọ social media tẹ̀? Ó ò dé lọ máa ṣaṣẹ́wó, kó lọ máa ta òbò ẹ. Àbí ó kúkú ti bí mẹ́ta, ò ní ìdòbò fún nǹkan kan mọ́. Ìwọ làbọ̀rọ̀ wa máa bẹ̀bẹ̀ owó fáwọn tó ń ṣiṣẹ́ ojú méjèèjì. Lọ́pàá tẹ òbò ẹ nàá tó bá mọ̀ wọ́n gba láàárọ̀, ò gbá láàárọ̀, orí pure water ò tà. Ó wá ní ṣé gbàmú tọ́ba ni tọ́ba bẹ́ẹ̀ sanwó ilé ń sìn, ṣáwọn náà tún máa bẹ́ẹ̀ sanwó ilé lé, wọ́n máa tún bẹ́ẹ̀ sanwó ilé tó wọlé yẹn bá di o. Ẹ ó wá kúnlẹ̀, oníkan máa bẹ́ẹ̀ sanwó ilé, onítorí o gbọ́ ọmọ mẹ́ta. Káwọn ọmọ lọ sí SOS, Save Our Soul, kó wọn lọ sí SOS Village, kó fún wọn pamọ́ síbẹ̀, kó lọ wá ṣẹ̀ṣe, kó wá padà lọ bá wọn. Ẹ tẹ̀ tí wá sọ orí social media yẹn ti sọ wá dọ̀dẹ̀. A máa wá kó wá fún ẹ lówó, àbọ̀n ti fún ẹ lówó ni. Àwọn ọ̀dẹ̀ náà nìkan dáwó fún ẹ. Àwọn tí wọn ò rí nǹkan tó fẹ́ fowó ṣe, àwọn ní kí wọ́n dáwó fún ẹ. Ẹ kúkú ti ṣe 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 ṣe, ẹ tí ó dàbí ẹni pé ẹ máa ń lo nǹkan wá fáwọn èèyàn ni. Wá ń kúnlẹ̀, olóòbímọ mẹ́ta, ó jẹ́ single parent, 17 years. Ó 17 years yẹn ò ṣiṣẹ́, ó làbò, ó bímọ mẹ́ta. Ta ló ń bí ẹyọ kan tó máa ní kí ló dé? Ah, mi ì tí ì ráyè o, ẹ ṣáà bá mi di pa, ẹ kọ̀rọ̀ bá mi fi ojú kékeré lẹ̀ tó kó nìkan lè wọ̀ ibi tọ́mọ máa gbà jáde yẹn, ẹ bá mi di pa. Ta ló ń ṣe bí òṣèwọ̀? Ó wá kúnlẹ̀, wá ní kó máa bẹ́ẹ̀ dáwó. Ó bímọ mẹ́ta, ó fẹ́ òun owó ilé, kán bẹ́ẹ̀ dáwó, kán fún ẹ nílé, kán gbé ẹ kúrò ń bí, kán gbé ẹ kúrò ń bí, ẹ kán gbé yín kúrò ń bí. Onú ilé ẹ bó ṣe mọ́ règèrègè. Àwọn tó ń ṣiṣẹ́, àwọn obìnrin tó ń ṣiṣẹ́, tó ń gbàrú, tó ń fọ ẹsẹ̀, tó ń ṣe oríṣiríṣi, wàhálà ìwé inú ilé wọn ò fáyìn tó yìí. Ó tẹ̀ sí rí tí àjókòó nínú ilé, ilẹ̀kùn ẹ ló sì dúró yìí tí ò tí ì gbó, tí ò tí ì já lára ògiri. Wá ní kó wá bẹ ẹ wówó, kó fẹ́ gbalé lọ́sùn níbùjẹ ẹran. Kò sí níbùjẹ ẹran lẹ́kọ̀ọ́ ni àbí níbi tẹ́ ń gbé ni? Wọn ò níbi tí wọ́n ti ń ta agbo màálùú ní ibẹ̀ ṣáà bí Jésù sí. Ìwọ náà di Jésù ẹlẹ́ẹ̀kejì, àbí o ò ṣáà dá tó Jésù Olùgbàlà aráyé ṣáà ní Jésù. Bùjẹran náà bí sí, lọ́sùn ní bùjẹran àbí agbo màálùú. Àwọn agbo màálùú ti ń nílọ táìmù ti bùjẹran yẹn. Wọ́n ní ìràwọ̀ ló sin àwọn amòye mẹ́ta lọ síbẹ̀. That means pé kò síná. Àwọn agbo màálùú sì ti ń níná. Ibi tó tutù wà ń bẹ, ibi tó gbóná wà nínú agbo màálùú, àbí níbi tó ti ń ta ẹran, níbùjẹ ẹran sí, bó dẹ̀ jẹ́ kóòrù níbi tó ti ń ta tọ́kì, lọ tààrà àyè ń bẹ̀, kó o sùn síbẹ̀. Tó bá dàárọ̀, bá ti fẹ́ pàtẹ, kó o dìde. Rádaràda, bímọ mẹ́ta, ò níṣẹ́ lọ́wọ́, wá ń bẹ̀bẹ̀ pé kí wọ́n bẹ́ẹ̀ gbalé. Jésù olùgbàmọ ọmọ aráyé, olùgbàlà aráyé, bùjẹran ló sùn sí. Lọ wá bùjẹran tí Jésù yẹn kò sí nọ́mbẹ̀. Lọ wá bùjẹran àbí kó lọ wá gbo màálù, àbí ibi tó ti ń tọ̀gẹ̀dẹ̀, irú àwọn alámùtú bíi ìdí òro, bíi alámùtú, bíi ọjà Òyìnbó. Àwọn àyè kan máa ń wà níbẹ̀ tó lè sùn sí.
Wọ́n á kọ̀ ra níbi tó ti ń ta gbo ọ̀gẹ̀dẹ̀. Àwọn ẹgbẹ́ obìnrin máa ń jí débẹ̀ láago 5 tó ti máa máa gbàrú. Ó wá wá sí social media, oníkan máa dáwó fún ẹ. Ó fi scarf designer, ó gbé sórí. Inú ilé ẹ̀ rí rèkèrèkè bíi ilé bambutu, bí kò tiẹ̀ ilé bambutu, ó fàì ju ilé bambutu gan lọ. Ẹ ó gbé tí àti ìyá bàbá mi go ò rí gbé sínú ilé wa nìkan, ó wá nìkan wá gbalé fún ẹ. Ó jẹ́ ya káwọn ọmọ lọ sí SOS kó lọ wáṣẹ́ ṣe, tó bá yá kó padà lọ gba àwọn ọmọ ẹ. Rádaràda, ẹ ti sọ social media di òṣì, nonsense, játijàti.